Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
You people are here already. See these people. Ah!
Good to see you.
Thank you so much.
Yes, many more years in God's glory. Many more years in favor.
Amen.
You will not be once upon a time in glory. I decree to your life as you are celebrating your new age with new grace, you will not falter.
Amen.
Ojú ò ní tì yín, ẹ ò ní ṣẹ̀sín. Ẹni tó bá ń wá ṣubú yín ò ní tó yín. Ẹni tí inú ọlá yín bá ń bí a máa wò yín lókè ni. Ẹ ò ní ṣubú fọ́tàyọ̀, aláàánú ò ní wọ́n yín. Bí ẹ ṣe ń dunnú àwọn èèyàn, ìdùnnú ò ní kan yín, ìbànújẹ́ ò ní kàn yín. Ìdùnnú yín ni ìbànújẹ́ fún àwọn ọ̀tá yín. Lórúkọ Jésù, ẹ ò ní mọ sàárè ọmọ, ẹ ò ní mọ ìbànújẹ́, ẹ ò wá ní fi kan ra kan, ẹ ní fi kan ta kan, ẹ ò ní wọn ní fi kan gbà kan lọ́wọ́ yín. As you are celebrating God today in your life and impacting lives, you will be relevant forever. In Jesus' name we are praying. God bless you, Yahweh. Ẹ ránu gbà, ẹ ránu gbà. Ẹ kàn sọ̀rọ̀ yín, then kéèyàn máa achieve more life. The more you achieve, àwọn ò ní béèrè ìyà tálájà ti jẹ lórí yín. Àwọn ò ní béèrè ìgbà tí ò sí nǹkan kan. Àwọn ò ní béèrè ìgbà tó pàlájà tì tó ń wò kí báwo ló ṣe máa táwọn ọmọ. Àwọn ò ní béèrè ìgbà táwọn ẹbí ọkọ kọ̀yìn sí wọn tó bẹ̀rẹ̀ sí ní sọ pé àwọn òbí tó fẹ́ bàjá. So téèyàn bá ti lè béèrè ibi
Wọ́n tiẹ̀ sọ fún wọn gbà yẹn pé obìnrin ni wá, àwọn tí ìsọ̀wọ́n àwájú mi obìnrin, èmi náà obìnrin, àlàbá mi obìnrin, àwọn family Bákàrẹ̀ wá sọ pé, "Ah ah, ìyá mi ó tutù bí nǹkan tó ń bí ó ṣàbò obìnrin."
Ẹ àwa nílé blame family Bákàrẹ̀, ó tún ti bí kan tó ń bí mí, ó tún ti bí ògo tó ń bí, torí àwọn kan wà tó bí mọ́tàmì yẹn òfo lọ́ bí òun náà ṣe sọ̀rọ̀ àwọn yẹn, so wọ́n máa sọ̀rọ̀ ẹni tó bí ògo, because ohun tó ń bí tó ń bí léraléra yẹn, ohun ẹnìkan kò ní dọjú ẹ̀ ní ẹnìkan ò dẹ̀ ní. So tó bá ti wọ́n feel bad torí pé àwọn èèyàn sọ̀rọ̀ ẹ torí ohun tó ní, owó ló ń gbà wọ́n láyè kan máa ní ẹ lára. Kàkà kan ní ẹ lára, produce more results. The only thing that will terminate your insult is your result, and success is a perfume, failure is an odor. Òun làwọn mami ṣe máa ń sọ pé kò sẹ́ni tó ń bá aládánwò ṣe. Mi ò kí ń preach in church, I preach love, I preach humanity, I preach it can impact life. Okay, gbogbo àlà ń sọ pé Islam ni wá, Christian ni wá. Ṣé tí Christian bá gbowó fún yín sí ẹ̀ nígbà? Ṣé tí Muslim bá fún mi lówó mi nígbà? So kí là ń gbèjà lọ́wọ́ fún? So if you don't know the glory, if you don't know the story, don't attack the glory. Yeah, don't attack the glory. If you really want to be great in life, you carry glory, then you should expect enemies, expect haters, expect people with bitter mind. Tọ́ máa ní kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí? Ẹ béèrè èwo ni ìran bàbá tiẹ̀ ṣe, kí ló ní tẹ́nìkan ò ní rí? Inú ìnira ló wà ló ṣe rẹ́ni tó wà nínú ìtura. A ní kí lẹ́ni yẹn wọ̀ tó wọn ò wọ̀ rí? Òun wọ fake, ẹ̀yin wọ original, ẹ̀ wá ní kó like yín.
Olófo tó ń bínú ológo.
Kò sí ohun tó wà tó ní original tí ò ní fake. And you just sent a message to me like 2, 3 days ago. I said I'm going to be here because it's got to do with humanity. I was a bus conductor before. I was sleeping inside the market before. Lọ́jà Cairo, mo máa ń ru ọjà, máa lọ ru káyà. Ìdí tí mo ṣe ń sun ọjà ní kí n lè tètè rẹ́rù gbé láàárọ̀. So èmi là kọ́ bí daddy, èmi là kọ́ bí mummy mi àti daddy mi. So ìgbà tó sọ mí ní Wàsíù, orúkọ yẹn máa ṣiṣẹ́ Abdulwazir, ẹni tó lọ fàyè gbà. Daddy mi wá sọ mí ní Ọládélé. Ọládélé ò gbọ́dọ̀ jókòó sínú ilé tó bá fẹ́ mọ́ Ọládélé. Ọlá máa bọ́ síta ni. Tọ́ládélé bá bọ́ síta ló máa mọ́lá wọlé. Òun ló fi ń pè ní Kọ́lá wọlé. Ó yàtọ̀ sí Abọ́láńlé. Abọ́láńlé làwọn ọmọ olówó. Ọládélé ò wá ní Kọ́lá wá láti ta kó wá allow enemies to destroy him. So the more you grow, the more you open your complex, the more you do more real estate things, your short, what do they call it? Short let apartment, the more you create so many good things, a lot of people will come against you. But what you need to do, go to the mirror, look at yourself, and glorify God for creating you in His image. Ẹ jẹ́ kí n sọ fún yín, olófo kì í fẹ́ràn ológo. Tẹ́ bá lè fẹ́ ní bá ti ṣe, ẹ ignore wọn. Gbogbo èèyàn náà dẹ̀ kọ́ lèèyàn tún ignore. Torí gbogbo ìgbà kọ́ lèèyàn ń dákẹ́. Gbogbo ìgbà dẹ̀ kọ́ lèèyàn ń sọ̀rọ̀. Àwọn kan wà téèyàn bá dákẹ́, Wọ́n á pààyàn, wọ́n á gbé kúyàn lọ sí Mọdákẹ́kẹ́. Wọ́n dẹ̀ ní kọ́lẹ̀kùn kẹ́kẹ́kẹ́ kan tó pààyàn níbi tó ti dákẹ́.
That's rhythm.
Yeah, tó bá dẹ̀ jẹ́ pé èèyàn sọ̀rọ̀ náà, ohun tó sọ yẹn, tó bá ti ní conviction lọ́kàn ẹ̀ pé ò ṣe mí. Èmi ò ní Islam ò dáa, mi ò nálàfà tí mo lọ bá. Islam la bí mi sí ni, mi dẹ̀ lè deny ẹ̀. Does that mean if I'm going on my way, wọ́n á rẹ̀ tó jẹ́ ẹni tó jẹ́ Muslim kí n má lè ràn lọ́wọ́? Ẹ jẹ́ ká kúrò lórí pàǹjà fọlọ́run. Jíjà fọlọ́run yẹn ni ò jẹ́ kéèyàn tẹ́gbẹ́. Ṣùgbọ́n ẹni tó bá ti ní ẹ̀ náà lára, má sùn. Torí pé àwọn tó ń ṣọ́ ẹ, ìwọ ló ṣọ́ status wọn, wọ́n ṣọ́ status ti yín. Why? Because you are better than them.
Àwọn monitoring spirit.
Yeah,
Monitoring spirit ayé.
Monitoring spirit.
It's when you complain that you have too much enemy, you have to glorify God that you are too loaded to have too much. Nígbà tí èèyàn bíi 20 bá fèsì èèyàn kan, ó hàn sẹ́ni yẹn pé Ọlọ́run dá ó strong ni. Gbogbo ibi tẹ́ délé níṣẹ́ lè ṣàlàyé. Tẹ́ bá ti lè ṣàlàyé, á jẹ́ pé kò ṣàánú ló gbé yín débẹ̀. Ibi tó bá jẹ́ àánú ló gbé èèyàn dé, èèyàn ní lè ṣàlàyé. Ah, báwọn ṣe ṣe lè, báwọn ṣe ṣe lè, you can, but ayé burú gan o. Wọn ní béèrè lọ́wọ́ èèyàn ìgbà tó ń jẹ́yà, tó ń jíṣẹ́. Ìgbà táànú bá dé lọ́ máa bèrè kébó ló ti rí. Ìwọ náà sọ fún kó máa wá kiri tí tó máa fi rí. Tí ó bá dẹ̀ wá kiri tí ò rí, ibi tó bá sáré títí àwọnú rà á rí mọ́lẹ̀. I congratulate you.
Thank you so much.
Alájà, God bless you, ma. Ah, mami, ẹ jẹun ọmọ pẹ́, ẹ jẹun ọmọ pẹ́, ẹ jẹun ọmọ pẹ́. Orúkọ mi ni Wòlíì Israel Ọládélé Ògúndípẹ̀, olùṣọ́ àgùntàn àgbà, Celestial Church of Christ Genesis Global, olùṣọ́ àgùntàn. Mi ò kí ń ṣe olórí ìṣẹ̀lẹ̀ o. Èmi ni olùdarí Genesis Global ní all over the world, both in America, everywhere in the world. Wíwá mi síbí ní í ṣe pẹ̀lú mímọ̀ àǹfààní ènìyàn. Ó ní í ṣe pẹ̀lú mímọ̀ rírì ènìyàn. Ó dẹ̀ ní í ṣe pẹ̀lú ká má jọra ẹni lójú. Torí tá a bá sọ pé ká jọra ẹni lójú, àárín ọjọ́ 2 ni mo fi gbọ́ pé a fẹ́ lọ sí ibì kan láti celebrate Alhaja, who happens to be my sister, Laide Bakare, birthday wọn pẹ̀lú àwọn aláìní. Nǹkan tó touch ọkàn mi nìyẹn. Torí ọ̀pọ̀lọpọ̀ tó pàpà di ọlọ́lá lẹ́ni tó tún padà ṣubú lulẹ̀ lójijì, wọ́n gbàgbé ibi tó ti ń bọ̀ ni. Àwa celebrate Alhaja Laide Bakare, a dẹ̀ tún fẹ́ lọ rí àwọn aláìní ní àdúgbò tó sọ wípé ká tiẹ̀ wá lọ wo ohun tó ń ṣẹlẹ̀ táwa tá a dẹ̀ wá láàárín ìlú tá a mọ̀ pé àwọn kan ń la nǹkan kọjá. Kò sí ọjọ́ tó jẹ́ ọjọ́ ìbí, gbogbo ọjọ́ tá a bá ti sùn tá a jí, òun ni ọjọ́ ìbí. Torí ọ̀pọ̀lọpọ̀ ní ẹni tó pe ọjọ́ ìbí tó padà jẹ́ ọjọ́ ẹbí ẹ̀. Kí ni ìtumọ̀ ọjọ́ ìbí wa? Ohun tá a wá ṣe láyé, ohun tá a délé ayé tọ́lọ́run rán wa ṣe, tá a rí ṣe, àti àwọn èèyàn tó ti ara wa rẹ́rìn, òun ló lè bí ohun tá a lè fi fi ìdùnnú ọjọ́ ìbí. Ìtumọ̀ ọjọ́ ìbí lójoojúmọ́ ni pé ilẹ̀ bá ṣú tá a bá sùn, bí ìgbà téèyàn kú ni, ìgbà tá a bá tún jí látún padà dìde. Lèmi ṣe sọ wípé gbogbo ọjọ́ ni ọjọ́ ìbí. Tá a bá ti calculate, tá a bá ti rí ọjọ́, gbogbo ọjọ́ ní ọjọ́ ìbí, à á ṣọ́ra láti ṣe ibi fún ọmọlàkejì, torí pé a máa ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ nípa à ń ṣe nǹkan kẹ́yìn. Kò sí ohun tó jẹ́ aburú nínú ká rántí ọjọ́ tá a bí wa. Ó wà nínú Bíbélì, ó ní ó yẹ ká máa ka ọjọ́ wa kó lè máa ṣí iye wa sí ipa ọgbọ́n. Ohun tó túmọ̀ sí ni wípé ká má sọ wípé fúnra wa la fi débi o, torí àwọn kan lájọ bí ńjọ́ kan náà tí wọ́n sí mọ́. Àwọn ọjọ́ kan lájọ ṣọjọ́ mẹ́jọ ọjọ́ kò mọ̀ wa tí wọ́n sí mọ́. Àwọn ọjọ́ kan lájọ, àwọn kan lájọ lọ sí ilé ìwé tí wọ́n sí mọ́. Àwọn kan lájọ ṣèlérí pàjọ máa dàgbà tí wọ́n sí mọ́. Ẹni tí ọjọ́ tá a bí bá wa bá láyé, kò sí ohun tó bàjẹ́ ń bẹ̀ tàbí tó burú ń bẹ̀ nínú láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá wa sáyé, tó dá wa sáàyè, tó ń ṣe nípa ohun tá a ní bí kò ṣe nípa Ọlọ́run tó fún wa ní ohun tá a ní tá a ní fi nìyàn lára.
Akọ́lápá kò sẹ́nu fẹ́lá.
Akutu ẹ̀.
Fún wa lókè, ó gbógo fọ́lẹ̀ wá, ìyanu lorúkọ rẹ̀.
Wọ́n ní bí ó sì àwọn
Kò lè bọ́ sí i.
Wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́.
Bá wa ṣe.
Ìyá ni ìyá o, ìyá lálábàárò mi o.
Ìyá mi ìyá kẹ́, ìyá lálábàárò mi o.
Ohun yẹn ní pọ̀.
Ó yá, túngbé, túngbé, túngbé.
Kì má jẹ́ kí màmá sùn. A máa gbẹ́sẹ̀ alẹ́ oníṣọ́lá màmá kí o, ìyá ni ìyá mi.
Fún Táíwò. Ìwọ kọ́kọ́ rí ìyá, ó dẹ̀ hang lọ́nà. Táíwò, fún wa lórí ìyá. Táíwò, fún wa lórí ìyá.
Choir mistress.
Ẹ mọ̀ pé àwọn tó.
Mọ́ọ̀dà forget Sọ̀ngítò ti dé.
That wey suffer for me. Sweet mother, ah, sweet mother oh.
Fún wọn tó ń gbọ́ wa, má jẹ́ kí màmá ẹ kú kó tó máa celebrate. Ojú ìyá ẹ ni kò ti máa celebrate ẹ. Ìjọ wo ló máa gbóúnjẹ dání tó ní kí ìyá yẹn jẹ lọ́wọ́ ẹ̀? Ṣòro rántí pé ìyá yẹn ló nu ikú mọ́ ẹ. Ìyá tó ní kò mọ̀ ọ́ ṣe nígbà tí wò mọ̀ ọ́ ṣe ní kékeré tó fẹ́ sá sínú iná, ìyá yẹn ló gbé ẹ padà o. Ìyá tó ní kò mọ̀ ọ́ ṣe, ó yàgbẹ́ sára, ìyá yẹn ló fọ̀ kúrò. Ìyá tó ní kò mọ̀ ọ́ ṣe, gbogbo èèyàn kọ̀yìn sí ẹ, ìṣe ló ń gbé ẹ sáyà, ó bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ palẹ̀, ó ń jíjó ti torí tiẹ̀. Ta lẹni tó ń kọ́ ẹ wípé kò ṣe fárata jù ìyá ẹ lọ? Má gbàgbé o, ìyá yẹn ọwọ́ ẹ ló jí sí. Má wàá fi ijọ́ kan fi ijọ́ kan gbàgbé wípé oúnjẹ ọmọ kò dìgbà tó bá tó pọ̀ rẹpẹtẹ. Ṣe nǹkan kan nísìnyí torí òmò tó máa ṣẹlẹ̀ lọ́la. Kámọ̀ torí ìyá yẹn wà ní kánjú kú, ṣùgbọ́n bó ṣe pẹ́ nínú ọ̀la, ṣe bí ìwọ náà mọ tó jẹ, ó jẹ 80% tó fún mọ́mì 2%, 20%. Tó bá ń jẹ 20% yẹn tó ń bọ́ sásìkò, ó better ju kó máa wá ná lórí àìsàn lọ. Ìwọ ọ̀dọ́kùnrin àti ọ̀dọ́mọbìnrin tó jẹ́ péré tó ń sá ni pé òun compete pẹ̀lú èèyàn kan, ó lè complete. Tó bá fẹ́ compete, tọ́jú ìyá ẹ̀, tọ́jú òbí ẹ̀, tọ́jú ìdílé ẹ̀. Ìyá ṣe kókó, bàbá ṣe kókó. Ẹni tí ò ní bàbá, sorry for them, just like me. I lost my dad not quite long, but I love my mom like anything. I love my mother. She's my life, she's my heart. Christ Gospel Apostolic Church ni mọ́mí mi, sí Celestial mi. So tọ́jú ìyá ẹ̀. Ìwọ tó tọ́jú ìyá ẹ̀, òun fi ìyá ọjọ́ alẹ́ ẹ̀ pamọ́. Ìwọ tó ń tọ́jú ìyá ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tó ń gbé fake life ẹ̀ ń dán níta, inú ilé ò dẹ̀ dùn. Change your mind and re-strategize. Disconnect yourself from unprofitable people. Discourage yourself, disconnect yourself from people that doesn't value their parents. Disconnect yourself from people who live fake life. Disconnect yourself from liars. Then disconnect yourself from people that are competing with you. Love your mother and you will not be a murderer.
Sir, ẹni máa ń bá pẹ̀lú olórin kan ló sọ pé bí n bá jẹ màmá ò lè jẹ, màmá mi á máa wò kiri, alọ́mọ mi kò ti dé, kórí bá mi ṣọ̀délé. Ah, ìyá o, ìyá lálábàárọ̀ ọmọ mi ò ní gbàgbé mọ́dà mi.
Kọ́lọ́run mi tètè ṣọlá.
Dá mi lóhùn lásìkò mi.
Ìyá wa ti wá gbogbo lọ, ó dẹ̀ ti ń jẹun ọmọ.
Ìyá mi ó dẹ̀ ti ń jẹun ọmọ.
Ikú máma ìtì ìkánjú, ìyá yẹn ò tí ì jẹun tó.
Oh yes.
Àrùn yìí ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ìyá yìí sì fẹ́ jẹun ọmọ sí.
Yes, pastor.
Ìyá mi, ìyá ni ìyá mi.
Thank you, sir.
Ìyá mi, ìyá ni ìyá mi. So tí ò bá sí mọ́ mi, àní rántí ọjọ́ birthday. Ọjọ́ birthday, ọjọ́ bad day ni fábíàmọ́ mi. Ọjọ́ yẹn ni ọmọ bá ẹ̀jẹ̀ wáyé. Alájà ẹ̀ ní bẹ́jẹ̀ lọ sọ́run.
Àmín.
Ìhòòhò lọmọdélé ayé ńjọ́ tá a bá bí. Lórúkọ Jésù, ní agbára ìdí Jésù, lórí ayé yín, wọn ní já yín sí hòhò.
Àmín.
Ẹkún la bá délé ayé, ìjọ tá a bá máa lọ, a ò ní sunkún kíkorò lọ. Ẹkún tí ọmọ ké níjọ́ tó délé ayé, òun lè rí àwọn òbí ẹ̀.
Oh yes.
Gbogbo wa tá a jẹ́ ọmọ ń bí títa máa fi darúgbó, tá a máa fi jáde láyé, ẹ̀rín la máa jẹ́ fáwọn òbí wa.
Àmín.
Ẹni tó bá ti mọ̀ pé òun wálé ayé wá ṣe rere, wálé ayé wá jagun ni, torí ogun ni àkàbà ògo. Ogun lọmọ yẹn jà tó fi délé ayé. Ẹkún lẹ́yìn rò pé ń ké, ṣùgbọ́n tó ń sọ ni "I win, I win, I win, I win," because the child had fought so many battles inside. Màmá mu omi gbóná, omi òjò. Màmá mu ata, wọ́n jẹ ata tó ta, ata ò ta. The baby was struggling, struggling. Nígbà tó ṣe jáde ló wá ń pariwo "I win, I win. Kò ń ṣe pé ó ké, tẹ bá gbọ́ ìrò ìké tó ń ké yẹn, I win ló ń sọ. Kò dẹ́ ṣe gbogbo ọmọ tó jáde ló win, ìmí ìjọ tó bí ló kú. Tọ́lọ́run bá wá ṣàánú di ọjọ́ ìní, ẹ jẹ́ ká dúpẹ́ Ọlọ́run àná, ẹ jẹ́ ká dúpẹ́ ìní, ẹ jẹ́ ká dúpẹ́ ibi tó ń lọ. Àná mi sọ̀rọ̀.
Òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o.
Ṣé wàá kúrò ọjọ́ ìní tó jẹ́ dùnú fàlàjà, ó máa jẹ́ dùnú fẹ́nìkan bòmí tó jẹ́ pé wọ́n jọ bí àwọn níjọ́ kan náà, tó máa rántí picture tiwọn, tó máa rántí pé kánà ọmọ òun náà ṣì wà, kò bá máa calculate o. Ọ̀gbẹ́ni, gbogbo ibikíbi tó bá wà, tó bá ní tiẹ̀ pọ̀, ó ṣẹ́pẹ́rẹ́ lọ́dọ̀ ẹnìkan. Tó bá náà ní more lọ wá fọ́tò àwọn tẹ̀jọ́ ṣe kékeré, wàá rí kan nu wọn tó kọ RIP sí. Kò ń ṣe pé o mọ̀ ṣe o, ìwọ sì mí ló ṣe máa mi ayé, òun ò lè mímọ́ ló ṣe kọ RIP sí. Ṣe bọ́wọ́ ẹ̀ ló fi kọ́ sí? Gbogbo ohun tẹ́dá máa máa dì láyé, the vision that you're going to enjoy is in your hand, and your hand is your print that will determine your future. But the future you cannot create, you cannot enjoy. We're not talking about religion. We're not talking about tribalism. We're talking about love and compassion. You know why Alhaja Laide is so exceptional? She's so creative. She's so determined. I know a lot of people want to hate me for saying this, but do you know another name for Another name?
And she's so supportive. Yes.
Another name for success is controversy. Inú ẹ̀ dùn pọ̀ sọ̀rọ̀ ẹ̀ ò wálé ayé. Ó ń ṣiṣẹ́ kan, wọn bú ẹ nídìí tó ti ń ṣiṣẹ́ yẹn, ò wálé ayé. Ará àdúgbò ò tí ì bú ẹ wípé ó wálé ayé. Ó wá fi ẹ́ ṣe olórí tenant, inú ẹ wá ń dùn, ò wálé ayé. Ṣùgbọ́n má dá wọn lóhùn kí wèrè bá má di méjì. Àwọn kan wà tó ní dá lóhùn, àwọn kan wà tó máa dá lóhùn. Òbí Bíbélì sọ pé má dá ṣi wèrè lóhùn kó lè mọ̀ pé ohun tóun ń ṣe òun ti ya wèrè. Òun lẹni tó ń wẹ̀ lọ́wọ́, níbi tó ti ń wẹ̀ lọ́wọ́, wèrè kan bá ń sáré bọ̀, wèrè yẹn wà ní hòhò. Àwọn èèyàn ní ọkùnrin tó lọ ní hòhò yìí, ó bá lọ síbi tẹ́ni yẹn ti wẹ̀, ó bá káṣọ lójú ibi tí yẹn ti ń wẹ̀, aṣọ ọṣẹ dẹ̀ wà lára ọ̀gbẹ́ni yẹn. Bọ́kùnrin yẹn náà ṣe sáré bọ́ta nìyẹn, ó bá bẹ̀rẹ̀ sí ní lé wèrè, ọba do ní hòhò méjì. Àwọn èèyàn bá ń pariwo pé wèrè ti di méjì o, wèrè ti di méjì o, wèrè ti méjì o. Finally, anybody that is not going to add value to your life, anyone that is not going to support your dreams, anyone that will not add value to what you're doing, that is not encouraging you, that is not ready to give you a push, disconnect yourself from them. Congratulations, man.
Thank you, sir. Thank you, sir. Ẹ ṣé gan ni, sir.
God bless you.
Thank you.
God bless you, sir. Ẹ̀dá àgbà ìdógò lágbára Ọlọ́run.
Orúkọ mi ni Àfàjẹjẹ Àgbà àpèjá rẹ̀ Malam Habib Ibrahim Balogun. Alẹ́ ní ibi tá a wà níbi tí ìkan lára àwọn tọ́lọ̀ ń kà yẹ aláwùjọ, ìyẹn Ajíàwá Ọláìdé Bákàrè, tí wọ́n ti ń ṣe ọjọ́ bí. Ayẹyẹ ọjọ́ bí tó yẹ kéèyàn ó mú lọ́kùnkúndùn ni kéèyàn máa fi rántí Ọlọ́run Ọba. Kódà Nábì Muhammad sallallahu alaihi wasallam a máa ya ọjọ́ Monday lẹ̀ láti máa fi gbà àwẹ̀, láti máa fi dúpẹ́ fún Ọlọ́run Ọba. Bàbá rẹ̀ tóun náà bá wá ń dúpẹ́, ajẹ́ yí pé máa yẹ fọlọ́ àzàbí kọ́ńtàlù Kùránì sọ yí pé ìní fìyà jẹ́ ń ṣàkárí tó wà á mọ̀ tán. Tàbájẹ́ ni tí ń bá ń more tí bá sì ń dúpẹ́, ìyẹn máa ṣe àlékún oore fún yín. Ọpẹ́ tí ń dá, èmi náà wá bá ń dúpẹ́ torí pé oore kéèyàn ó ronú dáadáa. Ẹ wo ìrìn àjò Láìdé Bákàrè, ó jágùn látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ dọ́ńtè, ó ti pẹ́ ti pẹ́ ti pẹ́ tí wọ́n ti bẹ̀rẹ̀, kó dẹ̀ má wálẹ̀ látìgbà yẹn dì sí i. Ǹjẹ́ fi mọ̀ pé Ọlọ́run Ọba ló dé sí wọn lára, wọ́n jẹ́ àríkọ́ṣe, wọ́n jẹ́ àwòkọ́ṣe, wọ́n jẹ́ èèyàn dáadáa. Ẹni bá súnmọ́ wọn yóò mọ̀ wọn, kódà ẹni tí bá ń wò wọ́n lókèrè yóò mọ̀ wọn. Eléyìí tí ó kàn tún jẹ́ bí ìmọ̀ràn tẹ́mi fẹ́ fún wọn ni pé gẹ́gẹ́ bí pé wọ́n jẹ́ mọ̀dẹ̀ fáwọn kan ní tí wọ́n bá máa ṣe kó máa fi ti Ọlọ́run Ọba kan nínú sísọ̀rọ̀, kódà tó mọ́ orí aṣọ àti lílọ bíbọ̀. Ọlọ́run wọn lẹ́lẹ̀ yóò jẹ́ kí àwọn ó gbà. Eléyìí tí wọ́n ṣe lọ́dún yìí, ìgbà tó bá fi dọdún tí ń bọ̀, wọ́n ti lékún lóore jù báyìí lọ, yóò wọlé àwọn ẹni Ọlọ́run.
Thank you so much. Wow, thank you so much. So this is
What's your name? What's your name?
Victor, Vicky, Vicky.
Vicky.
Oh, so what's your handle? Talk now. Let her patronize yourself. You see paparazzi left and right. You will not patronize. What's your handle?
Your Instagram handle.
Ah, talk to Vicky Heart. Thank you for this amazing artwork. I love it. Thank you so much. You brought it all the way from. Oh my God! Thank you so much. In my living room.
This is very.
Thank you.
Orúkọ tèmi ni Ọlánrewájú Fakorede Bashirudeen Pencil G. Ẹ mú wa ń bí lọ́jọ́ tí ò ní láti wá sọ́pọ́tì ẹni mi, àǹtí mi, ọ̀gá mi, Bákàrè, ojúmọ́ fúlùkọ. Ẹ ọ̀gá pé tíyàn bá wà láyé, ó di dandan kí kíyàn celebrate ọdún àti ìgbà tíyàn lò láyé. Òun la fi wá bá àǹtí mi, màámi wá ṣe àjọyọ̀ ọjọ́ ìbí wọn. Bó ṣe dé láti Amẹ́ríkà ló ṣe pè mí pé à Pencil G o, àwọn fẹ́ ṣe birthday àwọn ní compound àwọn ilé yìí náà láti ṣí àṣe housewarming náà tí Wàsíù Àyìndé ló kọrin, èmi náà mo ṣe MC. Kí ni fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé báwọn alálẹ̀ Yorùbá yẹn sọ wípé igba ọdún ọdún kan, èmi wá ṣe ládùúrà fún world famous superstar Nigerian actress Láìdé Bákàrè pé igba ọdún ọjọ́ kan ni, more life, more prosperity, more good thing in life.
Àti ẹ̀mọ́nú kámẹ́rà tá a fẹ́ wò báyìí. Ó ṣáà pọ̀. Àìmọ̀jò lọ.
Ah, my boyfriend, you no come and snap picture with your baby.
Ẹ jẹ́ kí bí ẹ fẹ́ nígbà mo ṣe wà wà ẹgbẹ́ ẹjọ́ wà bẹ́ẹ̀.
Bínú, ṣe wọ́n dẹ̀ ń bínú.
Ẹ bí ẹ wà.
Àbínú ẹ̀.
Àbínú ẹ̀. Àti bó ṣe wà ní oṣù.
Boyfriend mi tó di ilé àwọn ọlọ́pàá ti ìyàwó ẹ̀.
Tẹ́ bá ti wá sí pàtí
ìyàwó kángọ̀ sí.
Ìwọ náà wò.
Ìyàwó jàlá náà fi kángọ̀ sí.
Alájà ni alájà.
Ẹ alájà ti dà ó wẹ́ ìpírẹ́sì mi. Alájì ọkọ alájà.
Alájì ọkọ
Ó ti wọ́n pé báwo ló ṣe máa wí rẹ̀
Àbá àdèlèmí náà.
Kò sí nǹkan tó ń fọ àwọn wàhálà ló ń fọ àwọn.
Ẹ yà picture yìí dáadáa.
Mo ti yà dáadáa.
Kankan yín. Look here.
Look out.
I'm taking out the dollars.
Celebrating glory. You will live long. 3K. Àárọ̀, ọ̀sán àti alẹ́. Ní lọ́wọ́. Àyíbá ti ṣe ẹ̀rọ náà gbégbá. Gbogbo àwọn tó wá ṣiṣẹ́ ń bí ìràn wá mọ̀ sí rere. Mi ò kí ń sábà rí nípa èèyàn. Mi dẹ̀ kí ń sábà rí dáadáa jù nípa èèyàn. Torí ẹni tó jẹ́ aburú lójijì lè di ẹni dáadáa. Ẹni tó jẹ́ ẹni dáadáa lè lójijì di ẹni aburú. Ṣùgbọ́n Alhaja Láìdé Bákàrè jẹ́ tí ẹ lè predict. Mo kì í torí owó, mo kì í torí fame. Torí Jésù ò ní pósítà kó tó lókìkí. Jésù ò ní pósítà kí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó hàn. Ohun kan ṣo tí mo rí láyé wọn ni pé wọ́n gbìyànjú ti ran àyànmọ́ àwọn ènìyàn lọ́wọ́. Kò ń ṣe wípé mo wá sọ pé àtorí pé ọ̀rùn èèyàn lọ́wọ́ kan wá ràn mí lọ́wọ́. David sọ pé bo ni ìrànlọ́wọ́ yóò ti wá. Ìrànlọ́wọ́ mi yóò tọwọ́ Olódùmarè wá, ọba tó dá ọ̀run àti ayé. Alhaja Láìdé Bákàrè jẹ́ ẹni tó máa ń la nǹkan kọjá, ṣùgbọ́n tẹ̀ ní mọ̀ pé ó ń la nǹkan kọjá. Torí kò sí nǹkan tó wà láyé tí ò níbi tó ń là kọjá tàbí tí ó ní tí ó là kọjá.
Tó o bá ti ní ohun tó ń là kọjá, á jẹ́ pé ò níbi tó ń lọ nìyẹn. Ẹni tó bá ti níbi tó ń lọ, ó máa gbọ́dọ̀ là nǹkan kọjá, ó máa gbọ́dọ̀ gbàbí kan kọjá. Alhaja Láìdé Bákàrè fẹ́ràn àwọn ènìyàn. Wọ́n ní ìrẹ̀lẹ̀, wọ́n ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Regardless pé mi jẹ́ Christian, àwọn jẹ́ Mùsùlùmí, ọ̀nà tá a fi ń pe Ọlọ́run ó yàtọ̀ síra wọn, ṣùgbọ́n Ọlọ́run gbàdúrà. Wọ́n dẹ̀ ní ìgbàgbọ́ wípé ohun tọkùnrin bá ṣe, àwọn náà lè ṣe láì bá tèèyàn jẹ́. Níwọ̀nba ohun tí mo ṣì mọ̀ mọ́ wọn ni wípé ẹni tó níbi tó ń lọ ni wọ́n. Yeah, mi ò lè sọ nípa bí ìjọ ṣe délé ní, torí bí ibi tíjọ délé ní tó délé ní, Ọlọ́run ló gbé débẹ̀. Ibi tíjọ dẹ̀ ń lọ lọ́la, Ọlọ́run ló máa gbé débẹ̀. Torí pé òun ni ìbẹ̀rẹ̀ àti òpin, ṣùgbọ́n kò ní sọ ohun tó máa ṣẹlẹ̀ láàrin méjì. Àti ibi tíjọ délé ní àti ibi tíjọ ń lọ, ọwọ́ Ọlọ́run ló wà. Ṣùgbọ́n ìjọba ọ̀run ló ṣe kókó. Èrè kí ni fẹ́nìyàn tó jèrè gbogbo ayé yìí tó sọ ẹ̀mí ẹ̀ nù? Ìjọ kì í ṣe ohun tá a fi ń compete tàbí tá a fi ń gba ògo lọ́wọ́ ara wa pé, "Ah, èmi lọ́lọ́run ṣe yìí fún, èmi ni mo tó yìí." Torí gbogbo ohun tó bá lọ jẹ́, àárín ló wà. Tó bá jó lówó, àárín ló wà. Tó bá jó lóṣì, àárín ló wà. Tó bá jẹ́ ẹni tó níjọ ńlá, àárín ló wà. Tó bá jẹ́ ẹni tó níjọ kékeré, àárín ló wà, àárín ló wà. Tó bá jó lówó, wàá rẹ́ni tó lówó ju ẹ lọ. Wàá dẹ̀ rẹ́ni tí ò lówó tó ẹ, àárín ló wà. Tó bá jó lókìkí, wàá rẹ́ni tó lókìkí ju ẹ lọ. Wàá rẹ́ni tí ò lókìkí tó ẹ. Wàá dẹ̀ rẹ́ni tí ìwọ náà ò lókìkí tó, àárín ló wà. Yeah, this is our relationship is not just now. It's been for a very long time.
Wọ́n tiẹ̀ mọ̀ gbàtà ṣe bí màmá wa, wọ́n mọ̀ pé she is of Christian and of Muslim.
And she has good heart. She has good mind. She wants everybody to be okay. And she doesn't pretend though.
No.
Have you seen her anger before? The day I saw her anger, it was in the traffic, but she didn't know I saw her. I don't know, it's been long. Maybe that person bashed her car. The person was at fault. But she stood her ground, and I said, "Yes, you don't need to be a man to be called a man. What makes a man is determination." I appreciate you, man. Many happy returns. Yeah.
Ẹ rọra, ẹ rọra, ẹ má ṣubú o. Àǹtí Rámọ́. Àǹtí Rámọ́. Àǹtí Rámọ́ ti jú. Ọ̀gá. Àǹtí Rámọ́.
Ẹ ra ma. God bless you, ma. God bless you, ma. Ẹ kú ìdìde wa.
Àǹtí Rámọ́.
Nice to meet you. Ṣé a ti meet rí? Oh, it's good to meet you. Oh, Àǹtí Rámọ́tà ń tijú. Ẹ bá kó dọ́là kí n náwó fún Àǹtí Rámọ́tà. Ẹ bá kó dọ́là mi kí n náwó fún Àǹtí Rámọ́tà. Àǹtí Rámọ́tà, ẹ fine o.
Bọ̀dá Rámọ́tà náà wà níbí o.
Bọ̀dá Rámọ́tà.
Èmi lélẹ́yìí o.
Oh, dọ́là, dọ́là la fẹ́ ná fún Àǹtí Rámọ́tà. Dọ́là la fẹ́ ná fún Àǹtí Rámọ́tà. Ah, give me the dollars now. Àǹtí Rámọ́tà. Ah, ẹ lè bá lùlù fún Àǹtí Rámọ́tà now.
Ó yá, ẹ fún Àǹtí Rámọ́tà.
Happy birthday to you, ma. We love you. We appreciate you so much, ma.
Ah, wow, Ayọ̀. Ah. Wow. Beautiful.
Happy, happy birthday to you, ma.
Thank you. Thank you. The baddest. The baddest. Yes, stylist, makeup, fashionista, fashion goddess, fashion everything. Follow her page.
Thank you, ma.
Follow her page.
Welcome is fashion.
Welcome to the world. You see how this my beautiful, beautiful outfit she made it. I mean, she's gone. And we can't wait to unveil what I will be putting on next.
Yes, so, and this is makeup
Oh, and this is makeup artist. Thank you, thank you so much. Ẹ ṣé gan ni. This is fine. Ẹ bá mi hang.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.